Tọ́tọ̀ ń jà ohun tí mò ń béèrè fún yẹn, Ọlọ́run òde ìdédé wálé ayé san. Ọba tó dá mi sílé ayé, òun ló mèrò ọkàn rẹ̀. Ẹlòmíì Sunday Igboho, ẹ ní sùúrù, ẹ̀ dá kámọ́ ní. Ọba tó dá mi sílé ayé, bàbá mi ò lówó, àbúrò mi lélẹ́yìí, bàbá mi tálákà, gbogbo tálákà yìí láti gbogbo fámìlì wa tá à jẹ́ nǹkan kan. Ọba sèmi lólówó tó wá ní níṣọ́ lóló lásán, níṣọ́ lóló kìkì ọmọ nítorí wọn fi agbára fún ọ tó pé agbára tí ń bẹ lọ́wọ́ rẹ̀, gbogbo ayé ọmọ bẹ̀rù ẹ̀ onímọ̀ bí ó ṣe wá. Àwọn tí ń pè mí lálágbára wọn ọmọ tó mọ ẹ tí wọn bẹ́ẹ̀ bá ṣe ẹrú ń dé àbẹ́ rí kétu mímú ẹ̀ túrú. Wọ́n sọ pé àwọn Sunday Igboho kan wà nínú àwọn tó gba ilẹ̀ Yorùbá fún Yorùbá ń gbà yẹn, kò dẹ̀ jóyè kankan bẹ̀. Kí wọ́n fẹ́ fi ṣe? Ṣé tí n bá jóyè bẹ́ẹ̀ ń sìn, ṣé ń kọjú ilé tí mo kọ́ ìdílé lọ ni? Ṣé ń gbé ju bí tí mo ń gbé yìí lọ ni? Ṣé ń ní jùlọ àwọn mọ́tò tí mo lò yìí lọ ni? Ẹ kí mo tún wá wá káàkiri. Àlókọ tó da ó kọ pé ó kọ rẹ bẹ́ẹ̀ actor ni, ẹ̀yàn ni, ó ti tán. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Wọ́n ní ìbẹ́ náà àwọn tó ń jọ jà fún ẹ̀tọ́ Yorùbá. Kì í ṣe pé mò ń jà fún pé wọ́n gbalẹ̀, wọ́n gbowó yín kílọ̀kà mi pẹ̀lú yẹn. Àlóhun tí mo fẹ́ mọ̀ jà fún sí ni Yorùbá yìí sẹ́. Ojú ayé mi ládẹ́gbà àlùbáríkà ọ̀tọ́ kò lẹ́yìn lọ. Yorùbá dúró lójú ayé mi báyìí. Èmi ní ọ̀hún jẹ́ kàn bẹ́ẹ̀ tí ń pè èmi ò tí kì í ṣe pé mo fẹ́ du gómìnà bẹ́ẹ̀, mi ń du sẹ́nitọ̀, mi ń du kankan kọ́ mọ̀ fún mi ní kankan bẹ́ẹ̀. Tá a bá ti gbà, ṣùgbọ́n ká gbà, tá a bá ti gbà, Ọlọ́run mò ń bẹ̀ ọ́ ni o, mọ̀ fún mi nípò kankan bẹ́ẹ̀, ṣùgbọ́n ká gbà kókò mi wá, mo wá fẹ́ kọ́ jẹ́ kókò mi wà náà tí ó gbalẹ̀ Yorùbá.
Àmín.